Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo yìn ọ́ lógo, ayérayé, mo ní mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo, bàbá mi, Olúwa mi, mo yìn ọ́ lógo. Àrí ìró àlá, olódù ọmọ àrè, mo yìn ọ́ lógo. Mo mọ̀ wá gbé ọ̀gá, Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run tó lọ́kànrin kése, ẹkùn ọkọ̀ òkè, ògbénu wúndí aṣọlá, ògbénu ọmọ ènìyàn fọhùn, aráyé àríran, arọ́run aráyé, olódù ọmọ àrè, bàbá mi tí ń pa wá títún jí wá lójoojúmọ́. Mo ní mo yìn ọ́ lógo. Ọlọ́run tó dá egungun gbígbẹ tó sì mí ẹ̀mí ìyè sínú wọn, mo yìn ọ́ lógo ni. Òkú ọjọ́ mẹ́rin ńkọ́, wọ́n padà dá láàyè, mo yìn ọ́ lógo. Ọlọ́run àrà, Ọlọ́run ọ̀tọ̀, Ọlọ́run ìyanu, mo yìn ọ́ lógo. Kábíyèsí, mo yìn ọ́ lógo jàre. Mo ṣe kábíyèsí fún orúkọ rẹ mímọ́. Mo ṣe kábíyèsí fún orúkọ rẹ ńlá. Mo yìn ọ́ lógo. Ìwọ tó jẹ́ wípé ìwọ nìkan náà ni. Àti àwa má rí dì ní ọ́. Ìwọ ló ní kí òkú ọjọ́ mẹ́rin kó gbọ́ra jìgì. Ìtì ń rùn. Wọ́n tún padà wọ́n di alààyè. Kí tí ẹ lè òkú ọjọ́ mẹ́rin. Eegun gbígbẹ ńkọ́. Apá ti lọ lọ́tọ̀, ẹsẹ̀ ti lọ lọ́tọ̀. Wọ́n sì tún sa ara wọn jọ. Wọ́n sì tún di alààyè. Kí ló wá dé tí èmi ò ní lè máa yìn ọ́ lógo? Mo yìn ọ́ lógo Elédùmarè, Ọlọ́run tó jẹ́ kí n rí ọjọ́ tèní láyọ̀. Ọlọ́run tí ò jẹ́ kí n rí ẹgbàmí ẹgbàmí. Mo yìn ọ́ lógo. Gbogbo ibi tí ẹ̀ kùdìẹ̀kudiẹ tàbí àwọn ìṣẹ̀lẹ̀ tí ò mú ayọ̀ dání títí tí ń ṣẹlẹ̀, mò ń gbà ládùrá nínú ilé yín wípé Ọlọ́run máa fi ayọ̀ tó pọ̀ rọ́pò síbẹ̀ láṣẹ Ọlọ́run ọba. Ẹ jẹ́ ká máa yin Ọlọ́run Elédùmarè lógo, bí ojú ti ń mọ́ lọ lọ́jọ́ títí èní. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, Ayọ̀olúwa ṣeunlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́, tí mo pé tí n bá ti dé báyìí, èmi nìkan kọ́ ni mo máa ń wá. Èmi àti èkejì mi náà làjọ máa ń wá. Ayọ̀gbénu. Báwo ló
Àjọ wa ni o.
ṣe ń ṣe? Àjọ wa ni.
Léni ọjọ́ International Women's Day yìí, mi rí nǹkan tó lè dè mí mọ́lẹ̀ pé kí n má bọ̀ sórí afẹ́fẹ́ torí celebration lè níyì.
Àjọ wa ni. Celebration galore.
Pé àwa obìnrin, pé a tún ṣe tọdún yìí lábẹ́ bó tilẹ̀ wù kó rí.
Bẹ́ẹ̀ni.
Ọpẹ́ ní fọ́lọ́run. Gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá náà ni a kí lórí ètò ìjíròrò òwúrọ̀ tòní.
Ọpẹ́ ní f'Ọlọ́run.
Àyájọ́ òní tí ń ṣe ọjọ́ ayẹyẹ fún gbogbo obìnrin àgbáyé pátápátá.
Obìnrin lágbàáyé.
International Women's Day òní ni. Láṣẹ Èdùmàrè, àwa obìnrin, a ò ní kú fọ̀tàyọ̀ o.
Àmín o.
A ò ní ṣe lásán. Gbogbo wa pátá tá a ti ṣẹ́gun sí la máa jókòó fẹ̀yìntì jẹ́.
Àmín.
Iṣu ọmọ tó wá ti wá jiná fún gbogbo wa kò máa ní jó wa lẹ́nu. Àwa tá à ń tọ́ àwọn ọmọ lọ́wọ́, Elédùà ó bá wa tọ́ wọn o. Èṣù ò ní gbọ́mọ lò lọ́wọ́ wa o. Happy International Women's Day. Yétúndé Adéyẹmọ lorúkọ tèmi, ọmọ wọn lóńdó, Òǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àtàwọn dúdú ra ohun dúdú, ọmọ àtòdòdó ra Fúlàní, ọmọ méjì káyè nà bí ọkọ́. Dúdú Yẹmí lorúkọ bàbá tó bí mi lọ́mọ. Òmùò Èkìtì ni wọ́n ti gbé fẹ́ mi, wọ́n pè mí níyàwó nílé àwọn Adéyẹmọ.
Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí lẹ́ẹ̀kan sí. Ẹ máa bá wa ká lọ lọ́jọ́ tòní.
Ó ṣeun èkejì mi, bó ṣe ń sọ ọ́ lọ, tó ń kí àwa obìnrin pé a kú pọ̀pọ̀ ṣìnṣìn, a kú ọdún òní, ọ̀pọ̀lọpọ̀ náà ni ẹ̀mí wa máa ṣe. Happy International Women's Day. Gbogbo yín níbi gbogbo tẹ́ ẹ tí ń wò mí pátápátá, ẹ rí gèlè wa.
Ó ga.
Ẹ wo gèlè yáyá
Gẹ́ngẹ́ lórí Ajígbọ́tọmọ.
Mo tiẹ̀ like bó ṣe gbé. Èmi ní ajígbọ́tọkọ, ìwọ ní ajígbọ́tọmọ.
Ó complete.
Ó kàn, in fact, ó ṣe rẹ́mú ni.
Àpẹẹrẹ pé iṣẹ́ takuntakun lobìnrin ṣe. À ń gbọ́ tọmọ, à ń gbọ́ tọkọ.
Ẹ wo gèlè gẹ́ngẹ́ lórí Ajígbọ́tọmọ.
Ayé la ó jẹ.
A ò ní jìyà. Ẹ wo gèlè gẹ́ngẹ́ lórí ají.
Ọlá. Gbọ́tọmọ gbọ́tọkọ yẹn. Ọ̀rẹ́ wa kan ó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, bóyá bí ọdún kan ó ti fẹ́, bí ó ti ń pé bí ọdún kan ṣá. Ló ní ló bá di alẹ́ ọjọ́ kan, baby ọmọ wọn wà lórí bẹ́ẹ̀dì. Ìyẹn baby, ìyẹn ìyá ń fún ní oúnjẹ, ó ń mu ọmú, oúnjẹ. Ó wà ní báyìí, daddy wà ní ẹ̀gbẹ́ ní apá bí. Ní ọmọdé mú ọyàn, daddy náà wà ní apá ẹ̀yìn, lápá kejì.
Apá kejì. Ọyàn náà dẹ̀ ti ń mu daddy mu.
Ah, èmi, ò sọ̀rọ̀ o, èmi ò sọ̀rọ̀ o. Lọ́rọ̀ kan ṣá ní ní brother ẹ̀ bá ń pè pé, ẹ ló àbúrò, báwo dẹ̀ ni, báwo ni?
Ẹ mú.
Bẹ́ẹ̀ ni ọmọ ń fa ọmú.
Ọyàn apá bí.
Ní daddy náà wà ní apá kejì.
Ah, Ọlọ́run o.
Olóbìnrin ẹyọ kan láì ṣe túsọ̀mù ní brother bá ní
Lórí Ajígbọ́tọmọ.
Ní brother bá ní, "À, báwo ni marital life báyìí?" Pé ó ní, "Àbọ̀dá mi, ah, marital life ó ga gan o, ó wonderful, aṣá ń cope." Àwọn obìnrin ń cope.
À ń cope.
Ah.
Ọlọ́run á jẹ́ ká máa cope.
Àgbọ̀tọ̀mọ́, àgbọ̀tọ̀mọ́.
Lórí Ajígbọ́tọkọ àtọmọ. Ó dáa, Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Ipá ò ní pin wá.
Àmín.
Láṣẹ Ọlọ́run ọba, ọba mi Èdùmàrè. Lénìí ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí. Òun lèmi pé àkórí ẹ̀ ní ọ̀rọ̀ mọ̀ràn, àkórí ọ̀rọ̀ mọ̀ràn yìí a ṣe bákan létí àwọn bàbá mi, ṣùgbọ́n ẹ má bínú, àwa là ń ṣọdún lénìí.
Bẹ́ẹ̀ni, ọdún wa
Kò sọ pé kò sí ohun tí ọkùnrin ṣe Tóbìnrin ò ní lè ṣe.
tóbìnrin ò lè ṣe.
Gbogbo àwọn obìnrin pátápátá.
Mo dẹ̀ wá like bó ṣe mú un, tóbìnrin ò ní lè ṣe.
Tá à ní lè ṣe.
Kò ń ṣe pé à ń fìgbéraga sọ.
Kò sí ìgbéraga ńbẹ̀.
Ẹ bá fún wa láyè ẹ̀.
A dẹ̀ tí ẹ̀ tún fẹ́ fi ṣí àwọn obìnrin kan létí ni.
Bẹ́ẹ̀ni.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ obìnrin kan rẹpẹtẹ ṣá. A pé, tó bá ní wá ṣe lé, iṣẹ́ ọkùnrin wa ní. Ní àárín ọ̀sẹ̀ tá wà yìí, a máa gbé ọkùnrin tó ń dirun wá sórí ètò yìí. Ṣebí iṣẹ́ obìnrin ni?
Ah, ó sú mi.
Ẹ dákun, tó ọkùnrin bá wá ṣe bíríkìlà, kí ló dé tóbìnrin náà ò lè wá wọ ṣòkòtò kágùnkè ká lọ ṣe bíríkìlà?
Obìnrin ń ṣe.
Obìnrin ń ṣe.
Obìnrin ń ṣe.
Tọkùnrin bá ń ṣe carpenter, èmi tiẹ̀ ti rí pé àwọn obìnrin tí ń ṣe carpenter ó ti pọ̀ lọ rẹpẹtẹ báyìí.
Mẹkáníìkì gan kan.
Nítorí ibùsùn mi tí mo rà gbẹ̀yìn, online ni mo ti order ẹ̀. Mo bá dẹ̀ ṣe, mo tẹ fóònù, mo rí fóònù lórí online. Mo bá dẹ̀ pe fóònù nọ́mbà. Hello, wọ́n lé hello. Ah, mò ń retí pé kí n gbóhùn ọkùnrin. Ohùn obìnrin ni mò ń gbọ́, mi ì sọ fairy tale o. Ohùn obìnrin ni mò ń gbọ́. Ah, bá ti ní, àwọn tó ń ṣe furniture ní, "It's me. What do you want?
Èmi ni mo wá
What can I do for you?"
Èwo lẹ fẹ́ ń bẹ̀?
Lábẹ́ àkóso bó ti wù kó rí, níjọ́ tí wọ́n máa wá deliver àti bed àti Frame, bed frame àti gbogbo ẹ̀, shoe rack, nǹkan bí oríṣi mẹ́fà tí mo order.
Settee. Ó tẹ̀lé wọn.
Obìnrin fúnra rẹ̀ ló ń kó gùnkè.
Pé tẹ gbàmàlà ló ń dúró dè yín.
Ah ah. Mo wá ṣe báyìí pé, kí lobìnrin ṣe àbí kí lọkùnrin ṣe tóbìnrin ò lè ṣe? Eléyìí tó túmọ̀ sí pé gbogbo àwa obìnrin, ẹ jẹ́ ká jára nù. Ẹ má jẹ́ ká dúró de pé bọ́kọ mi ò fún mi ní kọ́bọ̀.
Ọlá.
Mi ì ní ná tọ́rọ́.
Ṣé láyé tá a wà yìí, obìnrin mélòó gan ló ń dúró de pé bọ́kọ mi ò fún mi lówó mi ní?
Ah, ó sì pọ̀ rẹpẹtẹ. Òun náà la fi ń ṣíra wa létí.
Bá ṣe ṣíra wa létí yẹn, ká wá ṣí àwọn ọkùnrin náà létí. Pàápàá jùlọ Lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ibi tí ẹ̀tọ́ wa wà, ẹ jọ̀ọ́ ẹ fún wa. Ó wá fẹ́ dàbí pé lórílẹ̀‐èdè tiwa, bí a ṣe ń fi ẹ̀tọ́ obìnrin dùn nínú ilé náà la ṣe fẹ́ máa fi ẹ̀tọ́ obìnrin dùn láwùjọ.
Má jẹ́ ká wá yí ọ̀rọ̀ tá à ń sọ yìí padà. A máa sọ yẹn ní ọjọ́ míì. Eléyìí tá à ń sọ yìí, èyí tó sọ yìí, òun náà ló wá mú èyí tá à ń sọ yìí wá pé kò sí ohun tí ọkùnrin ń ṣe tí àwa obìnrin ò ní lè ṣe.
Ohun tó ń ṣe ń bẹ̀ yẹn, gbogbo ẹ̀ náà la lè ṣe.
Òun náà làwọn ń sọ fún àwa obìnrin ẹgbẹ́ wa, akẹgbẹ́ wa tí wọ́n ń wò wá, nítorí pé èní jẹ́ àyájọ́ ọjọ́ obìnrin lágbàáyé, wípé ká gbéra gbò, ká dìde ńlẹ̀. Eléyìí tí wọ́n ń sọ yìí gan, ó dàbí ìgbà tó ṣì ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn ọkùnrin.
Ṣáwa níbẹ̀ wọ̀n.
A ní nílò tá a bá dìde, tá a ṣe nǹkan tó yẹ ká ṣe, tá a dúró tán bó ṣe yẹ ká dúró tán, tí wọ́n fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀, tá a jẹ́ kí àwọn ọkùnrin mọ̀ pé Tá a jẹ́ kó mọ̀ pé kò sí nǹkan tí ọkùnrin ṣe tí a ní lè ṣe.
Àní kọ́lọ́run kó sí wọn nínú. Kò sí o.
A ní nílò láti ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀bẹ̀, nítorí pé àwọn àyè yẹn a máa ti máa occupy ẹ̀ láìsẹ́ni tó fà wá síbẹ̀. A máa ti máa occupy ẹ̀ láì ṣe pé a bẹ̀bẹ̀ fún.
Ṣé ó tiẹ̀ yẹ kó tiẹ̀ rí bẹ́ẹ̀ ni? Àìmọye àìmọye ipò ńláńlá tóbìnrin wà náà tó jẹ́ pé gbẹ̀yìngbẹ̀yìn náà wọ́n máa rí ń fàṣẹ.
Nítorí pé àti ìdúró tán náà ni. Kò sí nǹkan tí
Ọlọ́run á fún wa lókun àtagbára àti dúró tán o.
Ọlọ́run á fún wa lókun àtagbára láti dúró tán. Ṣùgbọ́n àwa obìnrin tá a wà nílé náà, ẹ jẹ́ ká ní lọ́kàn, ká sì mọ̀ pé kò sí nǹkan ẹyọ kan báyìí tí ọkùnrin ṣe tí àwa obìnrin pàápàá tí a ní lè ṣe. Nítorí àwa obìnrin, àwa gangan la ní agbára tó pọ̀. A ní shock absorber tó pọ̀. A ní oríṣiríṣi.
A ní shock absorber lábí gbogbo àgbáyé.
Ẹ̀hẹn. La ní ẹ̀hẹn, tá a bá ti wá mọ ilé, ẹ yé jẹ́ ká máa jẹ́ kí inferiority complex kó tì wá dànù nídìí ibi tó bá yẹ ká ti dúró, níbi tó bá yẹ ká ti máa sọ̀rọ̀, níbi tó bá yẹ ká ti mú ṣẹ̀ṣẹ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà. Ẹ jẹ́ ká lọ wo orin Sister Kati, Thank You Lord. Ká fi fẹsẹ̀ rájò jọ ń pé àlejò tá a máa gbà lórí ètò lẹ́ni náà nìyí.
Tá a máa gbà lónìí. Obìnrin bí ọkùnrin náà sì làwọn náà.
Ká fi orin yẹn náà ká fi gbé wọn wọlé sórí ètò.
Gẹ́gẹ́ngẹ́.
Thank You Lord láti ọwọ́ Kati.
Ká fi ṣe party wa.
Ẹ̀hẹn, ká fi fẹsẹ̀ rájò. Tá a bá padà dé, ẹ wá, á tẹ̀lé ètò yìí. Á ṣe yóò dùn, yóò sì lárinrin, yóò ní gbọ́ngbọ́n nú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, tó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́, Àyálò Aṣọ́lá fún mi. Èkejì mi náà wà ń kalẹ̀, ó wà ní digbí.
Mo wà ń bí o. Today is a special day.
Bá dẹ̀ ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún àyájọ́ ọjọ́ àwa obìnrin Lágbàáyé, International Women's Day.
lágbàáyé.
À ń kí ara wa náà ni wípé a kú oríire èní.
Ah, ó ga.
Wọn ò dẹ̀ tún ṣe tèní lẹ́yìn wa.
A kú fọmọ ènìyàn ṣe. Báwọn ọkùnrin fẹ́ bí wọ́n kọ̀, lọ́jọ́ kan lọ́jọ́ kan, àwa náà ó sì darí ìlú yìí.
Bẹ́ẹ̀ ni, dandan ni.
A sì máa ṣàdarí ìlú.
Orí bí bá mi Shina Peters ṣe sọ ni.
Òun ni, mo gbádùn orin yẹn
Wípé African women, Africa làwọn tiẹ̀ sọ. Every women beautiful.
Ẹ mọ̀ pé Africa la wà.
Africa la wà wà.
Dẹ̀ làwọn náà.
We are wonderful.
Ó ní most of, báwo ló ṣe kọrin yẹn náà? Ó ní accident tó ń ṣẹlẹ̀ jù.
90% bribery and corruption caused by men.
Caused
90% motor accident caused by men. African women beautiful.
They are sensible.
Eh? Try. Ẹ wo, ẹ̀yin tí wá lé, àlejò wa náà ti wà lórí ètò, ó ti wà pẹ̀lú wa lórí ètò. Sister mi, ẹ káàbọ̀ sórí ètò.
Òní lónìí jẹ́.
Èní ni o, ó ga jù. African women beautiful.
Ìdá ńgbà tí ńgbà tí ńgbà ńgbà tí gangan gangan.
African women.
International Women's Day ní African women náà
Làwa. Kí ló ń ṣẹlẹ̀?
Kò sí o.
Ẹ̀hẹ́n, àlejò wa ni mo wà pa. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Yes ma, ẹ ṣé gan ma.
Yes. Ẹ o, ẹ ti rí ojú àlejò wa lórí ètò lénìí. Ẹ ti rí bó ṣe máa lọ nìyẹn, bá ọwọ́ táwa gan jù wọlé pé Ah, ó máa ró sí.
Ó ga.
Máa loud
Ó máa rosy o. Ó rosy ní Kaftan TV ní lọ́tẹ̀ yìí. Sister mi, ẹ bá wa kí àwọn aráalé, help us greet your people at home.
Ah, ẹ káàárọ̀ àwa ńlé o. Àwa ìyá mi àti àwa bàbá mi, àwa ọ̀rẹ́ mi.
Ah, ẹ try. Wọ́n ní gbogbo yín pátápátá, everybody.
Gbogbo ilé ni wọ́n kí o, láì lólódì ẹnìkan kan.
Orúkọ mi ní Kate. Man stage name mi, Kati. Yes, Sir.
Kate. Kate kí ni?
Kate.
Kate Makari.
Oh.
Kate Makari.
Yes.
Kate Makari. Ẹ ṣe rí ìdí tá a fi gbé àlejò wa. Wọ́n gbọ́ Yorùbá dáadáa, wọ́n sì tún gbọ́ òyìnbó dáadáa.
Dáadáa.
Nítorí pé èní jẹ́ International Women's Day. A fẹ́ kí àwọn onífìtìfìtì náà kí wọ́n gbọ́ gbogbo nǹkan tá a bá fẹ́ sọ lórí ètò ìjíròrò òwúrọ̀ lénìí.
Darapọ̀ mọ́ wa
A fẹ́ kó jẹ́ Special ni.
special edition.
A fẹ́ kó jẹ́ ẹ̀yin oní Yorùbá nìkan lẹ máa gbọ́.
Gbádùn wa látijọ́ ọjọ́ yìí.
Kate Makari.
Wọ́n sọ stage name wọn.
Kati.
Kati, okay.
Kati ni stage name. Irú àwọn iṣẹ́ wo ni Kati, Sister Kati máa ń ṣe?
Singing. Mo kọrin. Yes, so gospel artist ni mí.
Sister Kati, ṣé orin nìkan lẹ máa ń kọ? Do you do another work?
No, ah, no, not orin nìkan o. I do other things too, but that one is official.
Orin yẹn official ni.
Yes, but the music is what is the real career that I love.
Gangan ni. Ìyẹn gangan ni Iṣẹ́ ọwọ́ tẹ́ gbé tẹ́ gbé
Is your major career.
Major work, but there are other office work.
dání.
But let's leave it at that.
That you do.
Yes.
Ẹ wulẹ̀ fẹ́ sọ fún wa àwọn èyí tó kù yẹn due to your own personal.
Yes.
Tẹ́ bá fẹ́ sọ fún wa, a máa gbọ́. Ẹ tún lè tún já wa sí i pé mo tún ń ṣe iṣẹ́ eléyìí o,
Nǹkan báyìí
Yes,
mo tún ń ṣe iṣẹ́ eléyìí o, lẹ́yìn iṣẹ́ orin ẹ̀mí o, I still do this, I still do that.
Yes, sir.
Because we are women. Ah, obìnrin ni wá.
And we own the house.
Yes, we can do as much work.
Àwa la nígbà yìí.
Pillars.
If you see men, if you ask them, hardly lẹ máa rí ọkùnrin tó lè dá ṣiṣẹ́ méjì papọ̀ lẹ́ẹ̀kan.
Ìrọ̀ ẹyọ kan yẹn wọ́n máa rọrí mọ́ ni.
Ah ah.
Obìnrin ò rí báwọn obìnrin ṣe ń wa márúwá ń sìn.
Ah ah. Hey. So, Sister Kati, if you do other works you want us to know about, you can tell us.
Yes, Yeah, like Sister Kati, she's an accountant in a construction company.
Irọ́ ni o.
You see?
Yes.
You see?
An accountant in a construction company. I'm also a mother. You know what?
Yes, now.
Work is also
Amójú owó ní ilé iṣẹ́ ọ̀nà gbẹ́nàgbẹ́nà.
Àwọn
Ẹ̀hẹ́n, àwọn engineer Construction company.
construction company.
Àwọn ni amójú owó níbẹ̀. Abájọ mo ṣáà rí i pé apá wọn ga.
And also a gospel artist, so not something that I just started today. So I have to combine the And sometimes I sell shoes too.
The two together.
You see, I put it in the car and I move about with it.
You see? And you don't have a shop.
And I now have a shop.
Ẹ̀yin lẹ́tà bàtà tẹ́sẹ̀ yín yìí.
Yes.
International woman lè ní. International ni. Ah,
So that's how it is. You know, as a woman, sometimes we need to help our men. We don't need to just allow everything to be
I need to I need to let you say all this.
Yes.
So àwọn èèyàn tí wọ́n wà nílé, wọ́n máa lè mọ̀ pé as a woman, a nílò láti máa ṣe a lot of things. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run má jẹ́ mi ò bọ́.
Ah, ẹ̀mí ò ní bọ́, ẹ̀mí ò lè bọ́ láéláé. Ọlọ́run ni agbára wa, Ọlọ́run ni okun wa. Sister Kati,
Yes, ma.
Ẹni ẹ máa ń kọrin, a gospel artist.
Yes, ma'am.
You are an accountant.
Yes, ma'am.
You are a market business
Business
woman.
woman,
Yeah.
Káràkátà.
And so on and so forth.
So forth too.
Ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní kọrin ti tó ọdún mélòó?
Yeah, 2017.
Wow.
That was when I started.
That's when you
But not that I just started 2017. I started when I was it's maybe like 6 years.
Professionally. Wow.
Yes, I started.
Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń sọ Yorùbá yẹn díẹ̀díẹ̀ náà mọ́ láti bẹ̀rẹ̀.
Okay.
Sọ mọ́ díẹ̀díẹ̀ náà.
Small, small, so I started in 2017 professionally. But when I was so kékeré,
Nígbà tẹ́ wà kékeré.
that was when I started in Catholic Church. You know, Catholic now will sing. They will put me table for me. I will even climb and take responsibility.
And sing.
And sing. That was the passion.
Wọ́n máa gbé yín sórí tábìlì ní kékeré ńgbà yẹn.
Yes, and I will still sing because Yes, because they love his when I was so kékeré, as in tender as 6 years.
Ẹ máa wá kọrin.
But professionally, I started in 2017.
Wow, at 6 years.
Yeah.
2017 to this time is around 5 years.
5 years ago.
That you've been singing. When ìgbà wo lẹ ṣe first single sí yín? Your single, your first one.
2017.
2017. What's the title?
It's from a Benue song. Was titled Agabaidu Oche.
What's the meaning?
That is, let me say, that God is the only Kabiyesi.
Ọlọ́run nìkan ni Kábíyèsí.
Ọba.
Yeah.
Agaba Edu.
Oche.
Oche.
Yes.
Agaba Idu Ọ̀chẹ́.
Oche. Yes.
Your second single. Do you have an album? Ṣé ẹ ti ní album nísìn?
Yes, money.
Ọdún wo lẹ gbé album jáde?
This year ni.
Ọdún yìí.
This year ni. But not officially launched yet. Just giving out some.
Yet. Tracks mélòó ló wà ní?
Six.
Six tracks.
Ah, ẹ̀yin nìkan tán.
Yeah, what are the kí ni àwọn titles o?
I will worship wà ńbẹ̀.
I worship.
I give thanks wà ńbẹ̀.
I give thanks wà ńbẹ̀.
Thank you, Lord.
Thank you, Lord.
Never give up.
Ó wà ńbẹ̀.
Never give up.
Unmeasurable God.
Ìyẹn náà wà ńbẹ̀.
Ó wà ńbẹ̀. So, Adanya, Agaba ó wà ńbẹ̀.
Àti Agaba Ó di mẹ́fà.
So six.
Six.
It's six.
Mẹ́fà.
I didn't add Adanya.
Kí ló dé tẹ́ fi yọ kúrò?
Kò sí. It will come again.
Ẹ fẹ́ kó pọ̀ jù.
Ó tún máa wá.
Yes, ó máa wá.
Ó máa wá pẹ̀lú album mi.
Next one, yes.
Ìgbà wo lẹ wá ń wò tẹ́ fẹ́ launch album yẹn officially?
Maybe December.
December ọdún tá a wà nínú ẹ̀.
Yes, December.
Ẹ máa pè wá, lẹ máa kó wa lẹ́nu jọ.
No problem.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa pè Kaftan
Ó máa loud gan.
Ó máa loud o. Ah, ó máa loud.
Wọ́n máa pè Kaftan TV.
Ó máa pọ̀, ó máa bad.
Ó máa bad gan.
Yes o.
Ó ga jù lórí ètò lẹ́ni.
Yes, sir.
Sister Kathy.
Yes, ma.
Iṣẹ́ orin lọ́dọ̀ yín, how did it start? Báwo ló ṣe bẹ̀rẹ̀?
Ṣé I can't Gospel.
Gospel music.
Yes, it's something that I've been passionate about. It's something that I love so much, and it's like an inbuilt that, like God said, just this is what you are supposed to do. Just come out and do it. I think that's why I felt it started very, very tender age, like that. Because even at that time, no, that was so kékeré báyìí, they were like, go, and people, even the Reverend Father, may he so rest in peace, the Vicar General of Otukpo Diocese, the person of Reverend Father John Ade. I know you might have heard about something like this where he was kidnapped one time and killed.
Wow.
I started with him. He discovered me and some other person at a very tender age, as I said, where he used to take us out, we call us the Young Angels.
Yeah.
Yeah, where we used to sing.
Àwọn áńgẹ́lì kéékèèké.
Yes.
Ọdún wo nìyẹn? Which year was that?
Ah, ó pẹ́ o. Let me say.
You can't remember the year. Maybe 2000 and 1990.
No, not even 2000, 19, 1990, 1995 to 1996.
92.
Right. You understand? That was it. So that's how we started. We did some albums for him. So the passion has been there, dancing as they tender in school and all that.
Ká máa jó, ká máa kọrin.
So I think, and sometimes I used to have that inspiration when.
Okay. Tí ẹ ti wá ń kọrin níbi tẹ́ ti mú professionally like 5 years back now up till date, your music career, has it gotten to a stage tó jẹ́ pé you have in mind like, okay, maybe when you wanted to start, ẹ set vision fúnra yín like in 5 years time I should be here? Are you there?
I can't really say that I am there. I can't say that I'm there because I'm still aspiring to be even more, more and more. Even though I'm there a bit, I still feel I'm not there yet.
You understand? I still feel I'm not there yet.
So you still ẹ ṣì fẹ́ ṣiṣẹ́ sí.
Because yes, I'm still putting more work.
Tẹ̀síwájú ni.
Yes, so that I can do more and then get to where I is. It's not enough.
Kò tí ì tó. Ibi gíga yẹn sì ń wù yín gan sí i.
Yes, kò tó. Kò tó.
Pé báwọn èèyàn bá tiẹ̀ sọ fún yín pé ẹ ti débẹ̀ sí, ẹ̀yin mọ̀ pé ẹ ti débi tẹ́ ẹ lọ.
Yeah, mi ò tí débẹ̀.
Ẹ mọ̀ pé ṣe bẹ̀rẹ̀ ni.
Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn ni.
Yes, mi ò tí débẹ̀ o.
Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ débẹ̀.
Àmín.
Ẹ níwọ̀nba, Sister Kate,
Àmín.
Ma'am.
níwọ̀nba ìgbà tí ẹ dẹ̀ wá bẹ̀rẹ̀ yẹn, tẹ́ bẹ̀rẹ̀ sí ní kọrin yẹn gidi pé ẹ̀ ń ṣe àwo yín, album, ẹ̀ ń lórin, ẹ̀ ń ṣe. Ṣé ẹ ti ní àwọn ìrírí kankan, àwọn àdojúkọ kankan?
Like challenges.
Àwọn challenges.
Yes, so challenge wà. There are so many challenges.
Challenge wà ní Ìbàdàn.
Ah, ó wà ní Ìbàdàn, ó wà lára wa.
Challenge wà l'Ékòó pàápàá.
Challenge wà l'Ékòó, challenge ìpò wà ní gbogbo Nàìjíríà báyìí.
Bẹ́ẹ̀ni, Challenge wà
There's challenge.
Ní bus stop challenge wà.
Ah. So long as you are in Nigeria, challenge wà.
Gbogbo wa la máa bọ́ lẹ́nu
Challenge máa wà.
Challenge máa wà. So there are some challenges, even putting a song together also is a challenge. Even a single song.
Bẹ́ẹ̀ni.
But when you see some people who bring out song and people will insult the person that this your song,
Kò tiẹ̀ dá.
Mo gbádùn what you are singing, kò gbádùn rárá.
Kò dùn.
Kí lẹ̀ ń sọ?
Do you know what the person put in there?
Yes now.
It's also a challenge. Sleepless nights of putting things together is a challenge too.
So ẹ kì í sùn gbà mí?
Ah, you will be sleeping, but ẹ máa your brain
Yes.
Ọpọlọ yóò ní sùn.
ó máa calculate gan.
Ọpọlọ máa máa ṣiṣẹ́.
Ọpọlọ, yes.
Ah, kò easy.
You understand?
Bàbá God ń sọ nǹkan síbẹ̀ ni.
Yes, so and you have to remember. Secondly, some people, the finance go, especially when you don't want to be signed by anybody. They will come, they want to sign you, but when you say no, I want to stand alone.
No.
Ah, chai, iṣẹ́ wa bẹ̀rẹ̀.
Iṣẹ́ wọn, Ẹ̀hẹ́n.
But sorry, Kí ló dé?
So that's why you need to.
Why would you have to say no?
Because when you look at some people, there are people you cannot just work with. There are people you cannot just work with. Even your spirit might tell you, no, you don't need to do such thing.
Lọ síbẹ̀.
You understand? And because there are most people that want to sign you, they have targets already of what they want from you. You understand? And some, sorry to say, some of them just want to make use of you and just let go down, down, eat more money from you, and then before you know, you that you are even putting more effort to bring out to limelight, you don't have anything.
And dump you.
So for you to say, I want to be alone, you need to put more effort. You need to put, when I say more effort on finances, is that you will do your audio. When you are doing your audio, I did not include that I have a studio of my own. That's why even as an artist, you know how what it takes you to put studio together.
So ẹ ní ilé iṣẹ́ studio tí yín tẹ́ ti ń porin pọ̀.
You understand? So you have to set that studio is money for it to be easier for you, not to be saying, for you to make a track from somebody that owns a studio is money.
Bẹ́ẹ̀ni.
For you to say, okay, after the track, oh, let me do video, it's also money.
Owó gọbọi ni.
Gọbọi ni o.
Big money, not even small money. After that, for you to promote the song, after singing, you know you cannot put the song under the table.
Iṣẹ́ ńlá ni.
You need to promote it. It's also money.
Gidi gan.
And when you are alone doing it, it's also money. So if somebody come to you to do all these things for you, the person will take his own first before even you see the
Definitely.
Ẹ but Sister Kate, ṣé wàá rò pé tán bá tiẹ̀ wá promote yín tí ẹ tètè rí owó, bóyá tí wọ́n náwó, ṣùgbọ́n tán tètè promote orúkọ yín, wọ́n dẹ̀ gba nǹkan tán máa gbà, ṣùgbọ́n torúkọ yín ti lọ káàkiri, Wọ́n ń gbé yín káàkiri, tẹ́ ń gbowó, owó show, live show.
Torúkọ yín ti lọ káàkiri. Advantage nìyẹn náà.
Ṣé yẹn ò dáa ju kẹ́ máa dánáwó àti máa ṣe wàhálà lọ ni?
When you don't want wahala with them, ńkọ́, it's better for you to be alone. To me, but if you are not opportune, you can be signed.
You can be signed.
I'm not encouraging anybody to say no like me. You can be signed.
Torí ẹ̀yin lágbára.
Yes.
Àyà yín gbé.
Ee, ó ga jù.
Yes,
Àwọn ìdí tá a fi jẹ́ obìnrin náà ni Sister Kati ni wọ́n ń sọ yẹn, nítorí pé ẹni tó bá jẹ́ obìnrin tó wà independent.
Bẹ́ẹ̀ni.
Kò fẹ́ wà lábẹ́ èèyàn kan kó máa sọ, kó máa toss ẹ̀ bí coins káàkiri, go this way, lọ
Wẹ́rẹ́ lálẹ́, yeah.
Láyé gender equality tàbí nírú àyájọ́ ọjọ́ òní báyìí.
síbi, lọ ẹ̀hẹ́n. Tá a bá padà dé láti ilé agbára, á tiẹ̀ máa sọ̀rọ̀ nípa ìṣedédé láàárín ọmọbìnrin àtọkùnrin tí àwọn olóyìnbo ń pè ní gender equality. Sister Kati, a fẹ́ lọ sí ilé agbára.
Okay.
Ká lọ sinmi díẹ̀. Orin wo lẹ fẹ́ ká lọ wò? Fídíò orin wo lẹ fẹ́ ká lọ wò ní?
Jehovah.
Jehovah ni. Wọ́n tiẹ̀ jẹ́ sọ délẹ̀.
Yeah, mo feature Mike Abdul gan lórí nínú
Nínú ẹ̀.
Nínú ẹ̀.
Jehovah. So
Wọ́n láwọn feature Mike Abdul nínú Jehovah. Jehovah by Kati.
Kati, yes, mo.
A máa rí lórí YouTube.
Yes.
Ó dáa. Ẹ jẹ́ ká lọ fi Jehovah ká fi fẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ká wá sọ̀rọ̀. A máa sọ̀rọ̀ nípa Jehovah, a máa tún sọ̀rọ̀ nípa gender equality. Ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀.
Jíjí ni méjèèjì.
Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, àwa obìnrin tá a tó gbàgbá sùn lọ́yẹ́.
Obìnrin Mo pé lọ́lá.
Yẹ́yẹ́.
Kati.
Obìnrin ni mí. Ẹ́
Máa rìn máa ṣoge. Máa rìn
gẹ́rẹ́ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn.
Máa tún ṣapá gẹ́ngẹ́. Èmi lolùrànlọ́wọ́.
Gẹ́gẹ́.
Ọkọ èmi o.
Wáyé ṣògbọ́n.
Èmi láńgẹ́lì ọmọ Elédùmarè ló yọ mí.
Ọ̀yá náà.
Èmi nìyá
Kó wá ẹgbẹ́ mi.
Ee,
Mo fi gbogbo ara ṣẹwà. Ẹlẹ́dàá mo dúpẹ́.
Ọ̀yá.
Kò sáṣìṣe níṣẹ̀dá mi. Ẹ bá mi yọ̀ o.
Àwa obìnrin.
Ó ga jù.
Obìnrin.
Bẹ́ẹ̀ ni bá ṣe ń ṣe àjọyọ̀ ọdún àwa obìnrin, òun náà ló ṣe jẹ́ kí inú wa máa dùn pé Ọlọ́run tiẹ̀ dá wa ní obìnrin. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ a tún wá ní àlejò obìnrin tó tó gbangba sùn lọ́yẹ́.
Tó lè dàyà dé nǹkan.
Ẹ ní ìyá ni yín, ẹ ti bímọ.
Yes, ma. Yes.
Tẹ́ ti gbéyàwó ti tó ọdún mélòó? Like how many years lẹ ti marry?
9 years.
9 years.
Ah, iṣẹ́ ni o.
Ó túmọ̀ sí pé
Ẹ̀dẹ̀ ṣe gbogbo adúrú nǹkan yẹn.
Pé ẹ wá wò, ẹ̀yin ẹ ti gbéyàwó, you are married, ẹ ti bímọ.
Yes, sir.
Ẹ ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí accountant, ẹ tún jẹ́ akọrin tó jẹ́ pé iṣẹ́ orin yìí nìkan lẹ́lòmíì ṣàyàdé.
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ ṣe ń ṣe? How you coping?
Wọ́n tún jẹ́ káràkátà, business woman.
Is planning o. Planning ni o. And you see gan, mi ò ní ọmọ ọ̀dọ̀. I no get.
You see?
Ẹ tún ṣiṣẹ́ gbogbo inú ilé náà mọ́.
Èmi nìkan. But the grateful thing that I've been grateful to my husband too. Ó assist mi díẹ̀.
Wọ́n assist yín díẹ̀.
Yes, but he cannot.
Wọ́n assist yín gan.
Ó assist mi.
Díẹ̀ yẹn náà ó pọ̀ o.
ilé. Ah, ó pọ̀ gan.
Ẹ mọ̀ túmọ̀ ẹ̀.
Let me say ó assist mi
Dáadáa.
Dáadáa.
Because kò easy.
Bẹ́ẹ̀ ni.
When you see ọkùnrin that will assist you, it's not all of them.
Ẹ ṣé jàre, Sister Kati, ẹ get
Kò sí. So when you see a man like that, you be grateful. So I'm grateful to you, my husband. Ẹ ṣé gan.
Hey, I go love o.
So it's not easy, but when you put a proper plan into it, though that ọmọ ọ̀dọ̀ ẹ, I tried it once, but ma kò lè work.
Kò
Work.
Kò work fún mi o. E no work for me, kò lè work Rárá.
Kò lè work, cannot work.
Kò ṣiṣẹ́.
Because 6 months péré.
Ọmọ ọ̀dọ̀ ṣiṣẹ́.
That's what she did, and I have to say, well done.
Kí ni àwọn nǹkan tó ṣe? What are the things she did?
What was she did? She comes in the morning. When I will say resume before 8.
She will come 10.
8 Gangan ni ló máa wá.
Ló máa dé.
Ló máa dé.
Àwọn ọmọ á ti lọ school.
Àwọn ọmọ ti lọ school. I would have cooked. I would have bathed everything ready for her to come before I leave.
Wọ́n á ti ṣe gbogbo Kí ló wá fẹ́ ṣe o?
Kí ló wá fẹ́ ṣe?
Ó fẹ́ wá sùn.
Ó jẹ breakfast lọ ilé mi.
Ó máa jẹun.
Tó sùn.
A tún jẹ lunch.
Tó sùn tó clear, ó ti jẹ lunch àti even dinner
Can you
Dinner kó tó lọ ilé Kí wá ní kókó?
Ẹ á tún lọ.
So kí ló ṣẹlẹ̀?
Without doing anything.
6 months péré, ó ní pé mo increase the salary, that she increase salary. Kí ló ṣẹlẹ̀ báyìí? Ṣé ilé president lẹ́wà? President gan will not accept something like that.
Wọ́n increase salary àwọn òṣìṣẹ́ gan.
6 months. Ṣé èmi gan ọ́fíìsì mi?
Wọ́n increase salary mi ni.
Bẹ́ẹ̀ ni.
Abẹ́rẹ́ nǹkan.
So it's not easy, it's proper planning.
What I do in the morning, I have to be up on time, like 5 a.m.
Kíákíá.
If I oversleep, 6, 5:30 to 6.
To 6.
Take care of children breakfast and my husband's breakfast and everything in the house.
Ẹ tún máa dáná fún daddy náà láàárọ̀ yẹn kó tó lọ ibi iṣẹ́?
I mop. I do.
Ah, fantastic.
Yeah, So you that I will now, after dropping, but my husband will help me drop the children. Then we all go out.
Go.
Ẹ tilẹ̀kùn lé pa.
Then the bus will now bring them, and then anybody that if he's at home, because he's a business person.
Kò sí àsìkò ìsinmi.
Sometimes, yes, sometimes I will have rehearsal. Like today, I'm supposed to have rehearsal with them. I have to postpone, ask them to come next week.
Tell them.
So that is how I do some of those things. Then after then, I will now make sure there's food and say, please, in case I'm not around, please, the children, they should eat.
Kàn jẹun.
And make sure you do all that.
Ẹ ń ṣe choir náà?
Mi ò ṣe choir o.
Bí ìbéèrè tí mo ti wá fẹ́ lọ, ibẹ̀ ni gender equality ti wá
That one before. Mi ò ṣe choir.
Equality tá à ń sọ.
wọlé. Ọ̀rọ̀ gender equality yìí, kí ni opinion tiyín?
And gender equality is, since women too are standing up on their own, I don't think there should be any too much gender equality. Though a woman cannot surpass her husband.
Husband.
No matter how big you think you are, no matter how your husband is your husband, God made it so.
You are. Na so.
Ó wà lákọọ́lẹ̀.
Na so.
But even at that, there are some privileges that should be accorded to the women too.
Bẹ́ẹ̀ni.
Like what I don't really like is giving out a child to a man. It's part of gender equality. So giving out a child, a girl child, to a man when she doesn't know anything about what is called marriage.
Tí ò ní. Ìyẹn ní pé kí a máa tàfàlà ọmọ, ká máa fọmọbìnrin lọ́kọ Bíi láti fi tó ibi tó máa wúlò fẹ́ dandan ni.
fi ọmọbìnrin lọ́kọ, ọmọ tí ò tí bàlágà. Ọmọ ọdún 15.
What is What is she going to do there?
15 years. I don't know.
Ó fẹ́ lọ máa ṣe tẹ́ńtẹ́ń bẹ̀ ni.
That's when you see when the woman even conceive, there might be complication.
Bẹ́ẹ̀ ni.
It will now turn to like rape.
Yes,
because she's not even of age to know what the, and most women, most parents don't even educate their girl child about sex. So what is she going to do? Like there's this scenario that happened at somewhere in Maiduguri that they gave out a girl child, very tender age.
That 13 years.
She ended up killing the husband.
Ó padà
Can you imagine?
Because there are some times that there are some things that they don't even understand. You know, this marriage of a thing, people think it's just marriage. It's not easy.
At all.
It's not easy for two parties that come from where unknown to merge together.
Kò rọrùn. Unknown parents.
Bẹ́ẹ̀ni.
The upbringing differs. Then you will now come and say, yeah, come and go. What causes that thing? Because of charger. They brought light. Let me charge my phone first. No, you charge your own. No, no.
Láàárín ọkọ àti ìyàwó.
That is it. The woman carried knife and killed her husband.
Nígbà tó yẹ pé
If she has an understanding, will she do that? She wouldn't do that. So you do, and then we should try to make the women to go to school. Because some places they don't allow women to go to school.
Women to go to school.
Pé yẹn tiẹ̀ Àwọn
Families gone. They will say children, a girl should stay at home, even if she's the first child. They will say, wait, let the brother finish first.
your brother, small brother Finish school.
You go and marry.
Wọ́n ń pín ogún fáwọn ọmọbìnrin míì láwọn bòmíì.
Go down now.
Wọ́n ń pín ogún.
It's not good.
Dáa.
So you give your child education. From there too, she will learn a girl child education, so that the girl can learn.
Girl child.
Ara àwọn nǹkan tó máa jẹ́ kí gender equality náà kó wá sí ìmúṣẹ náà ni nírú àwọn agbègbè tí àlejò wa ń sọ yìí, wípé ká ran ọmọbìnrin lọ́wọ́ kó lọ sí school, ẹ má fipá fún wọn lọ́kọ.
And learn and learn equality, eh.
Wọ́n tiẹ̀ ti fún wa láwọn point tó ṣe gbòógì tó ṣe gbòógì. Ẹ má force wọn lọ lọ́kọ, ẹ má force wọn marry, ẹ fún wọn ní education, ẹ má differentiate láàárín ọmọkùnrin àtobìnrin.
Bíi pé kò wúlò.
So
Láyé ta tiẹ̀ wáyé níbi táyé dé tó yẹ pé kò sí nǹkan tọmọkùnrin ń ṣe tọmọbìnrin ò ṣe.
Yes now.
Ọmọbìnrin pilot, Ọmọbìnrin wa train, ọmọbìnrin engineer, ìyá wa nísìnyí accountant ni wọ́n ọ̀dọ̀ company.
Bẹ́ẹ̀ni. Ní engineering company, Construction company.
And most of our women, just as you stated, some of them now, they are the one taking care of home o.
Ah, oníṣẹ́ mẹ́rin mẹ́ta, a ní ẹ̀ lọ wo àwọn obìnrin tó ń wa márúwá ń sìn, wọ́n ń pọ̀ sí ni lójoojúmọ́.
Tó ń wa bus.
Bẹ́ẹ̀ ni.
They are the one
Wọ́n pọ̀ sí ni.
Wọ́n kàn ń dúró de ẹnìkan kó bẹ̀rẹ̀ ni.
taking care of home.
Ó tán.
Mo jẹ́rìí àwa obìnrin.
There was this story that I heard about one from one of my banker's friend. The woman, she's Igbo. The father married the mother. Thereafter, ó bí àwọn Ọmọ three female, àwọn
ọmọ.
Obìnrin mẹ́ta.
obìnrin mẹ́ta. Only she, the father sent her away. Ó lọ marry another person. Ìyàwó gan ló marry the second one, ó bí obìnrin.
Ah ah.
Ó bá tán.
Ṣé wàhálà ti dé ni?
Wàhálà ti dé o.
But what happened? God surprises the first children.
Ó bá tán.
They are bankers, doctors, and at the end, they are the one taking care of the man.
Of the father.
Àwọn ọmọ tó wá bí
Of the man. And do you know that some men, after marriage gone, they will follow the instruction of their wives. They will forget about the family. It's the woman that will still remember home.
Yes.
My brother, I'm the last born and the only girl now in my mother's side. My brother will say, "You are the one that will see your mother's nyash. So be asking of your mother." They cannot do that.
Ìyá ẹ̀.
So women too, they are very important.
Wọn ráyè.
Very, very important.
Àyè wá dà.
And some marriages now is the women that help and support their
Bẹ́ẹ̀ ni o.
Obìnrin ni.
Ah,
How many will you tell your husband to give you that will be enough?
Ah, how many?
And you want to ṣakọ.
Ẹ
Kò lè work o.
Òun la fi tán fi sọ pé ẹni tó bá ti train ọmọbìnrin, odidi ìlú kan Òun ló train yẹn.
Ló train. You trained a nation.
Yes.
Tó bá ti train ọmọbìnrin.
Very, very important.
Hey, bó à ń sọ̀rọ̀ nípa gender equality, ṣe déédé láàárín ọmọkùnrin àti ọmọbìnrin ní ilẹ̀ tá wà yìí gan, bí a kì í darí ìyẹn sọ́dọ̀ ìwọ èkejì mi, kí ni àwọn ìjọba gan ń ṣe nípa gender equality ní ìṣẹ́jú kan?
Àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò fààyè gba obìnrin. Lẹ́yìn aláyé kò pẹ́ kò pẹ́ yìí náà ni ìròyìn ẹ̀ lọ tàtẹ̀ tí ń dunnú ní pé wọ́n tún fi àyè sílẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin fún àwọn obìnrin.
Wọ́n ní àyè mẹ́ta wọ́n tún ti fa kúrò.
Àfi tó máa di ọ̀sẹ̀ kejì Wọ́n tún fa kúrò. Kí ló dé? Gbogbo àtọ́dún ẹ tiẹ̀ fáwa náà láàyè, ẹ jẹ́ kóbìnrin náà tiẹ̀, obìnrin ṣé obìnrin ṣáà ní Queen Elizabeth.
Yes now.
Queen of Ah, ah.
Queen of England.
Ó dáa náà, ẹ jẹ́ káwa náà ẹ fún wa, ẹ tiẹ̀ fún wa láyè díẹ̀ kẹ́ tiẹ̀ wò ná. Ẹ wò bóyá àwọn kan ti ṣe tẹ́lẹ̀, wọn ò ṣe dáadáa, kò tí ì tó. Àìmọye ọkùnrin tó ń ṣe láti ẹ̀ tí ò dáa, tí ò dáa, tí ò dáa, tí ò dáa náà. Ẹ jẹ́ gbé percentage ẹ̀ síra wọn, kẹ́ jẹ́ ká wò ó náà.
Ẹ tiẹ̀ fún àwọn obìnrin náà láàyè.
Ẹ ṣàfẹ́ jẹ́ ká máa ṣe bí ẹrú bí ẹrú ni.
Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ ní àwọn òkè òkun.
Ah, ah, no. Ẹ ṣe yín náà ṣáà ń lọ sókè òkun, ẹ ń lọ sókè òkun náà, ẹ ń rí gbogbo àwọn obìnrin, ẹ rí bó ṣe ń ṣe dáadáa. Ẹ fáwa náà láyè, ẹ má a kì í ṣàtẹ̀mẹ́rẹ̀.
A kì í ṣàtẹ̀mẹ́rẹ̀. Ó yá, ká tiẹ̀ dánudúró ní apá ibi gender equality nítorí àlejò wa, àyè ọ̀rọ̀ sì pọ̀ tá a sì tún fẹ́ bá wọn sọ àti ìgbóhùn wọn gan ní orí ètò lẹ́ni Wọn ò tí ì kọrin fún wa.
Àti gbọ́ o.
Bóyá kí n wulẹ̀ sọ pé ẹ máa forin dágbére fún wa tá a bá ti ń lọ, ẹ máa kọrin fún wa.
Wọn wà ní kọ́ mi fún wa kan tó dágbére.
Ó yá, kí kọ́kọ́ kọ́kọ́ kan.
Wọ́n gbọ́dọ̀ kọrin Yorùbá fún wa o.
Ó yá, ó yá, ẹ jẹ́ agbóhùn yín ná gẹ́gẹ́ bí gospel artist tẹ́ ẹ jẹ́.
Ó yá, ẹ jẹ́ agbóhùn. Ó yá, ẹ kọ gospel, ẹ kọrin
Ok, jẹ́ kí n kọ Jehovah díẹ̀.
Ẹ̀hẹ́n. Ẹ kọ Jehovah, ká tẹ̀ wá sọ nǹkan tó bí Jehovah yìí.
Jehovah, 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 nobody like you, God. Jehovah, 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 Ochedule Benkawano. I like that. I like the way you love me. I'm grateful for everything you do. Before I get to the place, you get there before me. Open doors and blessings all I see. I hate Jehovah, gba gbogbo ògo. Ògo. Kò sẹ́ni tá lè fi wé ògo. Ẹ̀yin lọ́lọ́rí ayé, olówó orí mi, Master, master, gba gbogbo ògo.
Gba gbogbo ògo.
Jehovah.
Ah, master, master, gba gbogbo ògo.
Ó ga.
Olówó orí mi.
Yes, sir.
Ṣé lóhùn yẹn ń dún bí ṣàwòrò idẹ tó rọra ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́?
Ó sẹ́ni.
Mo tiẹ̀ like Mo like fact pé wọ́n fi Yorùbá sí i.
Voice yẹn sẹ́ni. Ah.
Wọ́n tún ní olówó orí mi, ọkọ mi. Ẹ kú iṣẹ́.
Ẹ ṣé ma, ẹ ṣé ma, A dúpẹ́ ma, yes ma.
Well done. Beautiful song.
A dúpẹ́ ma.
Kí ni ó bring about Jehovah? Kí ni inspiration behind it?
Mo appreciate Olúwa ni o. Because if you look back and I see how far he has brought me, ah, it can only be God o. Ọlọ́run nìkan. There's no one beside him. I have to appreciate him. That's an appreciation song.
Olúwa ṣeun. Ìgbà tá a wá lọ wo orin yẹn ńlé lẹ́ẹ̀kan, a rí i pé ẹ feature Mike Abdul. Kí lẹ rí tó fi jẹ́ Mike Abdul lẹ náwó gan?
Because Mike nìkan that can fit into that song.
To that song.
I know all artists.
Strength.
Yes, strength, what I can bring. There are two of them that can do like that, but I have to just choose Mike and then feel because of that Yoruba that I really wanted in that music. And he gave me the best.
Ẹ̀yin náà ni producer ara yín nìyẹn o.
Ṣé no, ta ni producer mi?
Ẹ̀yin náà ni producer ara yín àbí báwo?
Ṣé èmi? I'm not a Mo ní producer.
No, wọ́n máa ní producer.
Torí kò bọ́n ṣe sọ pé àwọn mọ nǹkan táwọn fẹ́ láti
Wọ́n ti fojú sùn nínú.
Yes, mo ní producer of Yorùbá.
Nítorí àsìkò wa, ẹ má bínú. Ṣé ó ní nǹkan tí Kati tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí? What are you working on? New music?
Yes, I'm working on new music o.
new project? Which one?
I'm putting it down. It's still going to be praise. I'm still putting it down. It will be unveiled later.
It will be unveiled later.
A máa rí.
Ó dà pé Jehovah yẹn lẹ̀ ń jẹ lẹ́nu lọ́wọ́ báyìí.
Yes, now,
Wọ́n la máa rí, a máa dá a mọ̀, a máa rí gbọ́.
Èmi náà fẹ́ràn Jehovah yẹn tó pọ̀. Mo fẹ́ràn gbogbo ijó ni nígbà tá a wò ó lẹ́ẹ̀kan tó ṣàǹkúrú là tún ń ga. Ah. Ó ga jù. Ẹ ṣé gan nítorí pé a pè yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀, ẹ dẹ̀ jẹ́ wa.
Yes, ma. A dúpẹ́ ma, yes, ma.
Tẹ̀tẹ̀ tí wàá bá wa ṣe àjọyọ̀ International Women's Day.
Yes, ma.
A dúpẹ́ gan ni.
Yes, ma, a dúpẹ́.
A dúpẹ́. Ẹ jẹ́ àṣẹ báyìí kó tó di pé ẹ máa dágbére tán pátápátá torí àsìkò wa ti sáré. Ẹ bá mi gba àwọn bóyá olórin bí ẹgbẹ́ yín ní àmọ̀ràn. Advice, one minute.
To the upcoming.
Upcoming.
Yeah, so my advice for them is that whatever you do, put God first. Be consistent.
Ọlọ́run làkọ́kọ́.
Be focused. Don't relent, even if you are not there yet. You have to start from somewhere. And by the grace of God, ẹ máa débẹ̀.
You will be there. Mo tiẹ̀ like tó ṣe crown ẹ̀, wọ́n ní ẹ máa débẹ̀.
Ẹ máa débẹ̀.
By the grace of God.
Yes.
Ẹ ṣáà máa ṣọ̀lẹ.
Don't be lazy.
Yes.
Ẹ bá wa sọ àwọn social media handles yín fún àwọn èèyàn tó bá fẹ́ bá yín sọ̀rọ̀ kan tàbí méjì, all your social media.
Yeah, Facebook, Kati Berry ló wà ńbẹ̀.
Kati Berry.
Yes.
Ẹ spell ẹ̀.
Khati. You know, my name is Kate. Another one is Titi. Mi ò sọ bẹ́ẹ̀. So I have to put Titi and Kate together.
Ẹ sọ o. Ṣé tún jẹ́ Títí? Ah, ah. Níbo lẹ tún ti rí Títí?
That's where I got Kati.
Ṣé tún ẹyẹ
Ah, mummy mi àti bàbá mi ló fún mi. So I don't know that.
Yorùbá ni wọ́n
Ah ah. Benue ni. But they gave me that.
Benue náà.
So that's why Kati Berry, Facebook, and then R R Y, yes.
Berry is Berry.
And then Social
Kati Berry.
Instagram.
Instagram, Kati Berry Official.
Kati Berry, YouTube.
YouTube, Kati.
Kati. Gbogbo bí tẹ́ máa ti bá àlejò wa pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún yín. Sister Kati, ẹ máa ronú sí orin kan tẹ́ máa fi dágbére fún wa pátápátá. Ẹ máa ronú sí one song that you will sing for us when we are leaving here.
Okay.
Ìyá mi, ó yá, ẹ jẹ́ á máa dágbére.
Ó ga, àfi bíi pé kí Kati ò mọ́ lọ. Ló sì ń sọ̀rọ̀ òun wẹ́rẹ́, wọ́n sọ̀rọ̀ òun wẹ́rẹ́ wẹ́rẹ́, àlejò wa.
Wẹ́rẹ́ wẹ́rẹ́, A sì ń gbádùn wọn.
Ẹ ṣé. A sì ń gbádùn wa, ẹ ṣé.
Ń gbádùn yín gan.
Ẹ ṣé tẹ wá o.
Yes, ma.
Ohùn yín ò ní jọba o.
Àmín, àmín.
Òkè òkè lẹ́ ò máa lọ. Tó àwa ń fèyí ṣe lọ ní ọjọ́ tòní, kémi máa dágbére lápá ọ̀dọ̀ mi kí ọlá tó kásẹ̀ ètò ńlẹ̀ lọ́jọ́ tòní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé ní ilé-iṣẹ́ tẹlifíṣọ̀n Kaftan Television, Pàápàá jùlọ ti Yorùbá.
TV.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà tẹ fẹ́ kó ẹ̀bùn wá, tẹ fẹ́ polówó ọjà, tẹ fẹ́ darapọ̀ mọ́ wa, tẹ fẹ́ fẹ̀bùn hàn, ẹ má jẹ́ kó pẹ́, ẹ kàn sí wa lórí gbogbo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó máa máa lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán, tàbí tó bá lè jẹ́ pé Ayọ̀ǹgbénu lẹ fẹ́ bá sọ̀rọ̀, ẹ pàdé mi lórí Instagram @ayọ̀ǹgbénu_alága. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, káfíńrà àtayọ̀ pàdé láàárọ̀ ọ̀la.
Ó ṣeun èkejì mi, ó ṣeun gan ni. Ọlọ́run àkókò máa bá wa sọ láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Bá a sì ṣe ń ṣe àjọyọ̀ àyájọ́ ọjọ́ ti àwọn obìnrin ní àgbáyé lọ́jọ́ tèní, èmi ń gbà ládùúrà ní pé nígbà tá a bá tún máa ṣètò ọdún tó ń bọ̀, èmi á wà níbí, ẹ̀yin tẹ̀ jẹ́ obìnrin, ẹ̀yin náà á wà níbẹ̀. Wọn ò ní fi ẹnì kankan ṣe àwátì nínú wa. Àwa gangan la máa wá máa jẹ́ àwa, wọn ò ní fi ẹlòmíì ṣe wá. Ipò tá a dẹ̀ ti dìmú gẹ́gẹ́ bí obìnrin, Elédùmarè ò kúkú nígbọ̀n bọ́ lọ́wọ́ wa. Ọlọ́run á tún wá wá àyè tó pọ̀ fún wa gẹ́gẹ́ bí obìnrin. Àdúrà mi nìyẹn. Àdúrà mi nìyẹn fún wa. Orúkọ mi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́. Ayálúwa ṣeun ńlá fún mi. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa lórí Instagram mi o, Facebook o, YouTube @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan TV Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTVYorùbá náà ni. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ náà la máa rí tàsí máa dáhùn. Ká tó wá sọ pé ó dàárọ̀, ó dìgbà kan náà, Sakati, ó yá, a fẹ́ gbóhùn yín.
Yes, sir. Let me sing Thank You, Lord. Thank you, Jesus, for a new bright day. Thank you, Jesus, for great testimonies. Thank you, Jesus, for making us see to the end. Yeah. Thank you, Jesus, for your great blessing. Anytime we see, anytime I see the new sunrise, Jehovah, I say thank you, Lord. Jehovah, thank you, Lord. Thank you.
Thank you o, ẹ ṣé gan ni.
Yes, ma, yes, ma.
Sakati, tá a bá tún pè yín lọ́jọ́ míì, a mọ̀ pé máa wá. Àbẹ́ẹ̀ ni wá tá a bá pè yín.
Mo máa wá, I will come. Sharp, sharp.
Sharp sharp.
Ó yá, ẹ bá juwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀, ó dìgbà kan.
Bye. Thank you.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan